Aláròye máa wí o.
Ọlọ́pàá kó àwọn tó ń darí ìwọ́de ìta gbangba ní Katsina. Àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ Department of State Security Services, DSS, ẹ̀ka tìpínlẹ̀ Katsina ti fọwọ́ òfin mú olórí àwọn olùwọ́de tí wọ́n ń fẹ̀hónú hàn láàrin ìlú ní ìpínlẹ̀ náà báyìí. Wọ́n ní ọ̀dọ̀ àwọn làwọn méjì kan táwọn ti fọwọ́ òfin mú wà tí wọ́n ran àwọn lọ́wọ́ nínú ìwádìí àwọn. Ọ̀gbẹ́ni Kabiru Shehu Yandaki àti Habibu Ruma ni wọ́n sọ pé àwọn ni wọ́n jẹ́ olórí àwọn olùwọ́de tí wọ́n tako ìjọba ilẹ̀ yìí. Yàtọ̀ sáwọn olórí méjì tí wọ́n ti mú yìí, àwọn agbófinró náà tún ti mú Ọ̀gbẹ́ni Mujitafa Usman tó ṣáájú ikọ̀ àwọn olùwọ́de kan níjọba ìbílẹ̀ Malumfashi nípínlẹ̀ ọ̀hún. Aláròye gbọ́ pé ṣe ni wọ́n pe àwọn méjèèjì lórí fóònù pé kí wọ́n wá ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ lásìkò tí wọ́n bẹ̀rẹ̀ ìwọ́de náà lọ́jọ́ àkọ́kọ́ tó wáyé. Lójú ẹsẹ̀ tí wọ́n dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá náà ní àwọn yẹn ti fọwọ́ òfin mú wọn jù sáhàámọ́, tí wọ́n sì gba fóònù àti aṣọ lọ́rùn wọn. Kókó ẹ̀sùn tíléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS fi kan àwọn tí wọ́n mú yìí ni pé ìwọ́de ìfẹ̀hónúhàn tí wọ́n ṣe láàrin ìlú kò lọ́wọ́ọ́rọ́wọ́ rárá. Rògbòdìyàn ńlá ló bẹ́ sílẹ̀ táwọn jàǹdùkú kan sì lo àǹfààní ọ̀hún láti fi ja àwọn aráàlú àtijọba lólè. Ṣe ni àwọn olùwọ́de yìí já ewé sọ́wọ́ tí àwọn kọ̀ọ̀kan sì gbé igi àpólà ńláńlá lọ́wọ́ tí kálukú wọn ń kọrin ogun àti ọ̀tẹ̀. Igbe bàmúyì bàmúyì tí wọ́n ń pa káàkiri ìgbèríko ìlú náà ló mú kí ọ̀pọ̀ máa sá lọ. Wọ́n ní níṣe ni àwọn aráàlú bẹ̀rẹ̀ sí sá sọ́tún sá sósì tí kálukú wọn sì ń wá ààbò fún ẹ̀mí wọn. Ṣùgbọ́n àwọn jàǹdùkú kan ló lo àkókò rògbòdìyàn náà láti bà dúkìá ìjọba àti tàwọn aráàlú jẹ́. Àwọn kan tún kiná bọ mọ́tò àjọ Civil Defence ìpínlẹ̀ ọ̀hún. Bákan náà ni wọ́n tún jó ilé ẹgbẹ́ APC tó wà lágbègbè Dọ́símà nípínlẹ̀ náà tí wọ́n sọ ilé ọ̀hún deeru. Kí wàhálà náà má bàa máa tàn káàkiri ló mú kíjọba tètè ṣòfin kónílé ó gbélé, ìyẹn kọ́fíù níjọba ìbílẹ̀ Dọ́símà nípínlẹ̀ náà báyìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.